Ó ti bímọ, ó ti bímọ. Ah, ẹ ṣeun, mo dúpẹ́.
Kí wàá ló ṣèwọ àti kejì ẹtẹkọ̀ọ́ mú yẹpẹ ilé dání tá a rí yín rárá?
Mi wo àwọn ẹ mọ̀ pé exam is fast approaching, so I'm prepared.
Ayé le nìyẹn o.
Well, agreement now. You said I only come here when nobody is around. This is a full house.
Ṣáà máa gbìyànjú yọjú sí mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan, yọjú sí mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan o, ọ̀rọ̀ àṣírí. Ṣé èèyàn wà ní yàrá yẹn pẹ̀lú mi?
Just a phone call láti check on me. Tí o bá ń ṣe ti step mom tó ń tọ́jú mi, irú condition wo ló fẹ́ bá mi báyìí?
Ta la fẹ́ sọ fún? But you know what? Àwọn tí ó jù wá òun máa fojú wọn sùn.
Bó o ṣe ṣe mí láburú tó ṣe tí ò dá fún mi, èrè ẹ ló fẹ́ jẹ lálẹ́ yìí.
Mi ò lólùgbèjà. Kò séèyàn tí mo fẹ́ sọ̀rọ̀ wọn fún. Kò séèyàn tí mo fẹ́ fẹjọ́ wọn sùn. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Kò sí wàhálà. Èmi ṣàmọ̀ pé Ọlọ́run máa gbèjà mi. Ọlọ́run máa dá láàrin mi àti mi.
Wọ́n máa ní ègbé ní iṣẹ́ ẹni tí a fi rán. Ẹni tó bá máa ṣègbè kó ṣègbè, mi ò sẹ́yìn.
Justice will be served.
See, justice tẹ́ sọ yẹn gangan gangan, that justice must be served because that woman is a murderer.